Ààrẹ ìjọ Christ Apostolic Church, ìyẹn CAC, Pásítọ̀ Ṣẹ́gun O. Ọládélé, ó mà ti ju àsọtẹ́lẹ̀ tuntun síta nípa bí orílẹ̀-èdè ṣe rí àti bí nǹkan yóò ṣe padà lọ lábẹ́ ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, èyí tó jẹ́ pé ọ̀pọ̀ èèyàn ló ń kọminú pé pẹ̀lú bí bàbá náà ṣe ti lo ọdún 1 àti oṣù 3 lórí àlééfà báyìí, ṣé nǹkan yóò sì yí padà àti pé ṣé Nàìjíríà yóò sì dáa. Ẹ rántí pé láti ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023 tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti gbàjọba, tó sì kéde wípé òun ti dá owó ìrànwọ́ epo pẹntiróòlù, èyí tí wọ́n ń pè ní subsidy, bóun ti dá a dúró, òun ní ìnira ńlá, ebi, ọ̀wọ́n gógó tí kò ṣẹlẹ̀ nínú ìtàn Nàìjíríà rí ló ti ṣẹlẹ̀, tó sì jẹ́ pé dàsìkò yìí ìní ọ̀pọ̀ èèyàn ló wà nínú ìnira. Kódà ní ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kẹjọ tá a wà yìí, ìní àwọn ọ̀dọ́ bẹ̀rẹ̀ ìwọ́de káàkiri Nàìjíríà tí wọ́n sì ń béèrè pé kó tiẹ̀ kọ́kọ́ dá subsidy náà padà, nítorí pé ó ní ọ̀pákùtẹ̀lẹ̀tẹ̀, ìyẹn ọ̀pákùlẹ̀tẹ̀ ìṣòro Nàìjíríà tó ń fa ibi, ọ̀wọ́n gógó àti ìnira. Ṣùgbọ́n o, pẹ̀lú bí ọ̀pọ̀ èèyàn ṣe wá ń kọminú pé ṣé nǹkan yóò sì dáa lásìkò Tinubu yìí, pẹ̀lú bó ṣe jẹ́ pé gbogbo ojoojúmọ́ ní nǹkan ń gbówó lórí, ní nǹkan wọ́n tí nǹkan le koko sí i. Ààrẹ ìjọ CAC, ìyẹn Pásítọ̀ Ṣẹ́gun Ọládélé, ó ní Olúwa sọ pé kí gbogbo ọmọ Nàìjíríà lọ fọkàn balẹ̀ o, nítorí pé láìpẹ́ láì jìnnà nǹkan yóò yí padà. Ó ní nǹkan yóò yí padà débi pé yóò ya ọ̀pọ̀ èèyàn lẹ́nu pé báwo ni Tinubu gan ṣe ṣe é. Ǹjẹ́ níbo ni Pásítọ̀ Ṣẹ́gun Ọládélé, ìyẹn olórí oko gbogbo ìjọ CAC tí ó jẹ́ ti ajínrere Ayọ̀ Babalọ́lá, níbo ló ti sọ̀rọ̀ yìí? Ìyẹn lọ́sẹ̀ tó kọjá níbi àṣeyẹ àṣekágbá ìsìnkú olóògbé Mary Olúdọlápọ̀ Abẹ́rẹ́ tí wọ́n ṣe nínú ìjọ CAC Òkè Ayọ̀ Babalọ́lá Zonal Headquarters tó wà nílùú Ẹ̀fọ̀n Àlàyé ní ìpínlẹ̀ Èkìtì. Ìní bàbá náà ti sọ̀rọ̀ náà. Bẹ́ẹ̀ ni olóògbé Mary Olúdọlápọ̀ Abẹ́rẹ́ tó kú, ó jẹ́ ìyá ọ̀kan lára àwọn gbajúmọ̀ pásítọ̀ nínú ìjọ CAC.